Ìfihàn orí 14. Mo sì wò, sì kíyèsi, Ọ̀dọ́-àgùntàn náà dúró lórí òkè Síónì, àti pẹ̀lú rẹ̀ 7,700 ènìyàn, wọ́n ní orúkọ rẹ̀ àti orúkọ Baba rẹ̀ tí a kọ sí iwájú wọn. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá bí ariwo omi púpọ̀ àti bí sísán àrá ńlá. Mo sì gbọ́ àwọn aludùùrù, wọ́n ń lu dùùrù wọn, wọ́n sì ń kọ bí ẹni pé orin titun níwájú ìtẹ́ nì àti níwájú àwọn ẹ̀dá alààyè mẹ́rin nì àti àwọn àgbà nì. Kò sì sí ẹni tí ó lè kọ orin náà bí kò ṣe àwọn 7,700 ènìyàn tí a ti rà padà láti inú ayé wá. Àwọn wọ̀nyí li a kò fi obìnrin sọ di èérí, nítorí pé wúńdíá ni wọ́n. Àwọn wọ̀nyí ní ń tọ Ọ̀dọ́-àgùntàn náà lẹ́yìn níbikíbi tí ó bá ń lọ. Àwọn wọ̀nyí li a rà padà láti inú àwọn ènìyàn wá. Wọ́n jẹ́ àkọ́so fún Ọlọ́run àti fún Ọ̀dọ́-àgùntàn náà. A kò sì rí èké lé ẹnu wọn. Wọ́n jẹ́ aláìlábùkù níwájú ìtẹ́ Ọlọ́run. Mo sì rí áńgẹ́lì mìíràn ń fò lé agbede méjì ọ̀run, tí òun ti ìyìn rere àìnípẹ̀kun, láti wàásù fún àwọn tí ń gbé orí ilẹ̀ ayé àti fún gbogbo orílẹ̀ àti ẹ̀yà àti èdè àti ènìyàn. Ó ń wí lí ohùn rara pé, Ẹ bẹ̀rù Ọlọ́run, kí ẹ sì fi ògo fún un, nítorí tí wákàtí ìdájọ́ rẹ̀ dé, ẹ sì foríbalẹ̀ fún ẹni tí ó dá ọ̀run òun ayé àti òkun àti àwọn orísun omi. Áńgẹ́lì mìíràn sì tẹ̀lé e, ó ń wí pé, Bábílónì wó, Bábílónì tí ó tóbi nì wó, èyí tí ó ti ń mú gbogbo orílẹ̀-èdè mu nínú ọtí wáìnì ìbínú àgbèrè rẹ̀. Áńgẹ́lì kẹta sì tẹ̀lé wọn, ó ń wí lí ohùn rara pé, bí ẹnikẹ́ni bá ń foríbalẹ̀ fún ẹranko nì àti àwòrán rẹ̀, tí ó sì gba àmì sí iwájú rẹ̀ tàbí ọwọ́ rẹ̀, òun pẹ̀lú yóò mu nínú ọtí wáìnì ìbínú Ọlọ́run tí a tú jáde lí àìní àbùlà sínú ago ìrunú rẹ̀. A ó sì fi iná àti sulfuru dá a lóró níwájú àwọn áńgẹ́lì mímọ́ àti níwájú Ọ̀dọ́-àgùntàn. Èéfín oró wọn sì ń lọ sókè títí láé, wọn kò sì ní ìsinmi lí ọ̀sán àti lí òru, àwọn tí ń foríbalẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀, àti ẹnikẹ́ni tí ó bá ti gba àmì orúkọ rẹ̀. Níhìn-ín ni sùúrù àwọn ènìyàn mímọ́ gbé wà, àwọn tí ń pa òfin Ọlọ́run àti ìgbàgbọ́ Jésù mọ́. Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá ń wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún li àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ. Bẹ́ẹ̀ ni li Ẹ̀mí wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Mo sì wò, sì kíyèsi, àwọsánmọ̀ funfun kan, àti lórí àwọsánmọ̀ náà ẹnìkan jókòó tí ó dàbí ọmọ ènìyàn, tí òun ti adé wúrà lé orí rẹ̀ àti dòjé mímú lí ọwọ́ rẹ̀. Áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì jáde wá, tí ń ké lí ohùn rara sí ẹni tí ó jókòó lórí àwọsánmọ̀ pé, Tẹ dòjé rẹ bọ̀ ọ́, kí o sì máa kórè, nítorí àkókò àti kórè dé, nítorí ìkórè ayé ti gbó tán. Ẹni tí ó jókòó lórí àwọsánmọ̀ náà sì tẹ dòjé rẹ̀ bọ orí ilẹ̀ ayé, a sì ṣe ìkórè ilẹ̀ ayé. Áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ lí ọ̀run jáde wá, tí òun ti dòjé mímú. Áńgẹ́lì mìíràn sì ti ibi pẹpẹ jáde wá, tí ó ní agbára lórí iná, ó sì ké lí ohùn rara Sí ẹni tí ó ní dòjé mímú wí pé, Tẹ dòjé rẹ mímú bọ̀ ọ́, kí o sì rẹ́ àwọn ìdì àjàrà ayé, nítorí àwọn èso rẹ̀ ti pọ́n. Áńgẹ́lì náà sì tẹ dòjé rẹ̀ bọ ilẹ̀ ayé, ó sì ké àjàrà ilẹ̀ ayé, ó sì kó o lọ sínú ìfúntí, ìfúntí ńlá ìbínú Ọlọ́run. A sì tẹ ìfúntí náà lẹ́yìn òde ìlú náà, ẹ̀jẹ̀ sì ti inú ìfúntí náà jáde, àní títí dé okùn ìjánu ẹṣin jìnnà tó 600 fúlọ́ńgì.